Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọlọ́ba tí ọpẹ́ tọ́ sí àtọ̀rọ̀ ìkẹ́ àti ìkẹ́ fún àlùbọ̀ Muhammad sallallahu alaihi wasallam tí ọlọ́ba tó fẹ́ kí ìkẹ́ àtàwọn ará àtàwọn ìjọ rẹ̀ àti gbogbo ẹni tó wájú ọmọ ẹ̀fọn wa tó fi jẹ́ ọ̀gbìn ìpín kọ́lọ́dé àjọwà nínú wa. Gẹ́gẹ́ bí tí à ń bá lọ ní àná tá a pè ní agbọ́nrin ẹlẹ́ẹ̀kẹrìndínlọ́gbọ̀n títí 26 nípa ọ̀rọ̀ tá à ń sọ lórí Rabbil Alamin. Òun náà ní pé ẹni tó bá tako Rabbil Alamin kí ni ọ̀rọ̀ yóò já sí. Àtúntò àwọn èèyàn kan bẹ tí wọ́n tako ìtumọ̀ Rabbil Alamin ìgbé ọlọ́ọ̀bá ní ìtọ́jú gbogbo ẹ̀dá lónìí ọ̀ràn wọn. Tí wọ́n bá ti tako ẹni tó bá ti tako nígbà tí wọ́n tako tọ̀fí ìmọ̀lọ́lọ́kan pẹ̀lú ìpín rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ni. Àtàlàyé àkọ́kọ́ níjẹta wípé wọ́n tako tọ̀fíìdù rububiyya, ìtẹ́tọ́lọ̀ ń ṣe ọgbẹ́ ìtọ́jú ẹ̀dá ẹlòmíì kò tiẹ̀ gbọ́dọ̀ bọ́ra lè tàbí wípé yóò tiẹ̀ wá sọ pa rububiyya Ọlọ́run. Àwọn àrùn ẹlẹ́ẹ̀kejì, àwọn tí wọ́n tako tọ̀fíìdù asma'i wa sifat, ìyẹn ní orúkọ Ọlọ́run àti àwọn ìròyìn Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run tó jẹ́ pé wọ́n ta kò ó àbí tí wọ́n ta kò àwọn kan bẹ́ẹ̀ àti wọ́n á yà wá lórí wọn àdúrà àwọn èèyàn tí ń ṣe. Ẹlẹ́ẹ̀kẹta ọ̀nà ni àwọn tó ti pé wọ́n ta kò tawhidul uluhiyya, àní ìnígbàgbọ́ sí Rabbil alamin tí ọlọ́ọ̀ba ni ọba tí ń tọ́jú gbogbo ẹ̀dá, ó ń túmọ̀ sí pé òun nìkan lọ́lẹ́fẹ̀ẹ́ sí ìjọsìn. Àwọn èèyàn kan wá ń bẹ pé fún wọn nígbàgbọ́ yẹn, ìtí ó ń túmọ̀ sí wọn ọ̀tẹ̀lé, wọn wá ń sin nǹkan mìíràn lẹ́yìn Ọlọ́run. A ti ṣàlàyé nípa ọ̀rọ̀ àwọn Súfí, àwọn tí wọ́n kọjá àlànà wọn. A ti ṣàlàyé lórí àwọn tó yẹ pé wọ́n ń ṣe ẹ̀sìn ti Ànábì Ìsá alayhi salatu wassalam, tí wọ́n sọ pé àwọn sẹ̀sìn Ànábì Ìsá alayhi salatu wassalam, àti sọ ibi tí wọ́n ti sọ fèsì àti àyà kúrò àtúnṣe pa wọn. Lábẹ́ ilé náà là ń bá lọ. Òun náà ni ẹbọ ṣíṣe àwọn táǹpé ní àlùmọ̀jú, àwọn tí wọ́n máa ń sin náà, àwọn Ṣàngó nínú àwùjọ wa. Ìmáàmù Ṣáfì yìí kọ́lọ́ńkọ́ bọ̀rọ̀ kẹ́ ó ní inú tí wọ́n sọ, òun náà ní wípé inú táwọn tí wọ́n ṣe tí wọ́n sin náà tí wọ́n sọ ìní wípé àwọn náà ní kíra, àwọn sì lánàá bí Ọlọ́run. Ṣùgbọ́n tọ́ka tẹ̀lé ní pé ànábì táwọn ọkọ̀ àtìsí ọmọ bíbí inú rẹ̀ gangan lọ́ba kù, lọ́lọ́ba tẹ̀lé tó Ọlọ́run bí àná jẹ́ lọ́ba di pé àwọn sìn náà ń dà wọn. Àwọn wọn sọ bẹ́ẹ̀ o, kì í báyà kọ́ra kì í hadith ilé ìtọ́ alákọ̀ọ́lẹ̀ kí wọ́n sọ ni o lè rí bí o lè mọ ibẹ̀. Ṣùgbọ́n èyí tí òfin rí bẹ́ẹ̀ ni pé ọ̀kadà bí Ọlọ́run kan tọ́lọ̀ wọn rìn fẹ́ tí ó wà àti mọ́tò bú tó bú báyẹn tọ́lọ̀ wà ní pé yóò tẹ̀lé ọ̀rọ̀ ọ̀rọ̀ nìyẹn. So ìní orí bẹ́ẹ̀ tiẹ̀. Ṣùgbọ́n tá a fẹ́ lọ bẹ́ẹ̀ ni pé nínú àìnígbàgbọ́ sí Ọlọ́run bó ti tọ́ àti bó ti yẹ, àìnígbàgbọ́ sí Rabbil alamin ńlọ́fàá sí àwọn èèyàn kan tí wọ́n máa fi ṣe, tí wọ́n máa fi ṣe náà. Aburú ni àbúrò ni wọ́n wà á fi tì sí ní tí wọ́n ń sìn. Ẹni tí ń fi òògùn ó gbàgbọ́ wípé ewu kan tí ọba ṣẹlẹ̀ fún láyé, àbábú kan tí ọba ṣẹlẹ̀ fún láyé, ògùn ni ó ṣe fún un. Ó túmọ̀ sí pé ọ̀gbá Rabbil alamin náà lọ, ọ̀gbà pé Ọlọ́run ní tọ́jú ẹ̀dá àti tí ìnígbàgbọ́ ti ń bí olóyìn ká máa sin lọ́ọ̀ lórí lọ́lọ́ ẹ̀ tí tọ́jú gbogbo ẹ̀dá yọ ọmọ wa sí ògùn yẹn, bẹ́ẹ̀ náà ló sàgbó, bẹ́ẹ̀ náà lọ́lọ́yà, bẹ́ẹ̀ náà lọ́lọ́kùn. Àwọn èèyàn kan bẹ tó pé ìmọ̀lẹ̀ ni a máa ń fi dáadáa tìtì, òògùn àbúrò yẹn máa ń fi tìtì. Torí ẹ̀ àwọn ẹni náà Iná náà làwọn náà tó ń sìn. Ike láti fi iná ìnìmọ́lẹ̀ ní wá. Bẹ́ẹ̀ náà sì inú àwọn èèyàn wọ̀nyí tí wọn ò nígbàgbọ́ òdodo sí Rabbil alamin, òun náà ni àwọn aláṣejù tí wọ́n máa lọ bí sàárè. Wọ́n wà lọ́mọ bá sàárè, ìròyìn tó wà ní sàárè sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ àwọn dọwọ́ rẹ o, ọ̀rọ̀ àwọn dọwọ́ rẹ o. Kódà ẹlòmíín bẹ tí ò sí inú wọn tẹ́lẹ̀, wọ́n tí tòrò bá tẹ̀lẹ̀ sí àbí tí inú ẹ̀ bá dùn pọ̀, ìdí sàárè ní ọ̀rọ̀. Bí ìgbà tó ti pé àwọn tó ti lọ sáájú wọn lè làpá nínú nítorí àbí tí tẹ̀lé sí. Àwọn èèyàn mi ń bẹ nígbà wọn bá fẹ́ lọ Mọ́kà tí wọ́n fẹ́ jáde fún ilé, wọ́n àwọn kan lọ di sàárè, àwọn wọ́n lọ di sàárè bàbá ọ̀rọ̀ alẹ́ ìyá yọkọ̀ lọ ṣàdúrà tí kò tó mọ̀ ọ́ lọ. Tọ́ bá jẹ́ pé ọ̀fẹ́ ṣàdúrà fẹ́ tó ti kú bí ọgbà wọn lè àdúrà Ọlọ́run ti gbọ́rọ̀ nígbà Ọlọ́run fẹ́ ṣàdúrà ọ̀fẹ́ sọ̀rọ̀ tọ́lọ́fẹ́ yọ̀rọ̀ kò ní kí èyí tó bá tó di sàárè. Ẹlòmíì ó ti dé di sàárè òun ló ní ọdọwọ́ ní ọdọwọ́ ẹni òkú lọ́rùn o. Ẹlòmíì ó joyè àbí owó láwàní ìtòlù bí ń tẹ̀sí lọ́jọ́ mọ́ ó kú ní ojú aago báyìí di sàárè ìjọmọ̀ lọ. Ètò wọn ni wọ́n tó òun ọ̀nà sálámù sẹ́mi àwọn bàbá ibẹ̀ wọn lẹ́mí àwọn bàbá wà lọ́dọ̀ lọ́wọ́ tó fi sí lọ́jọ́ àjẹ́ náà tó ti wà nínú àjẹ́ náà tó ajára náà ìrẹ́ tó wà nínú náà ọba àjẹ́ bàbá rẹ̀ ní ìjẹ́ láìsẹ́ láàrin ọmọ àtọ́lọ́ tó bá ti lọ́nà òfin dẹ́jọ́. Ìyẹn lè jẹ́ ọmọ náà ọmọ rẹ̀ jọ́ máa jẹ́ náà, ìyẹn lè jẹ́ ọmọ àjẹ́ náà ọmọ rẹ̀ jọ́ ọmọ náà. Kò sí kúlì láwọn ọmọ máríkà mẹ́ríkì ní kútìlì nígbà máa ń tẹ̀sà وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. تخرج الليل من النهار وتخرج النهار من الليل. تخرج الحي من الميت وتخرج الميت من الحي. Ọlọ́run ní bí ṣe máa ṣe ní ìṣe ẹni ẹ̀ńtọ́kàn rẹ̀ bá ti máa ti tọ́lọ́ Ọlọ́run jọ yíyá ni ọkàn rẹ̀ bá ti máa torí tọ́lọ́ ó gbé tiẹ̀ nìyẹn. Sọ àwọn tí wọ́n lọ ní sàárè yẹn lára àìnígbàgbọ́ àìgbàntírọ́gbìlà àlàmì náà túmọ̀ sí. Ẹlòmíì àtúmọ̀ torí ẹ̀sìn ìrìnàjò lọ káírò àbẹ́rẹ́ káwùlà ló ń gbé. Ara Senegal sọ pé ọ̀rẹ́ mi ju bákìrì bá àjọṣe PhD ni lórí dr àjọ first degree ní second degree third degree rẹ̀. Ọlọ́wọ́ àti èèyàn lẹ́sẹ̀ tó tún ti àwọn lọ́wọ́ àgbà táwọn ọ̀rẹ́ báwọn yẹn wá láti Nàìjíríà. Tíbi iná lọ wá pàtàkì lọ́dọ̀ yẹn tó yẹ pé fídíò yóò ṣe kí lẹ́yìn wá nítorí ẹ̀sìn pọ̀ wá láti Nàìjíríà. Ìdí Nàìjíríà wá ti dá sí báyìí kọ́lọ́ sáànù. Ǹjẹ́ òtítí ń dán kódà 30 years kò tí ń tọ́jà mẹ́fẹ́ tó dá mi lójú 30 years tọ́rọ́ gbà tá à ń sọ̀rọ̀ kò tí ń tọ́jà mẹ́fẹ́. Ẹ̀sìn tuntun wà lọ àbẹ̀sẹ̀ àbíkí náà kò. Bẹ́ẹ̀ Ọlọ́run ọmọ mi ni wọ́n fi máa dààmú lọ́gbọ̀rọ̀ ọ̀yà. Àwọn míì àwọn wá láti èkó wọn torí kẹtàrí tó mẹ́lẹ́ àdébò bàbá tó ti lọ bọ́ náà pẹ̀lú tóbi tí ọ̀rọ̀ rẹ̀ ọ̀kẹ́ nìkan kan wọ́n bá torí ìwà láti kó wákàtí àwọn abìsàárè yìí wọ́n bá ti àdébò. Èèmọ̀ ń tọ́lá ẹsẹ̀ nínú gbèsè ayé wọn níbi ní kíní ń bẹ̀ ní yàrá Mẹ̀dínà àbí Mẹ̀dínà rẹ̀ pé. Ṣùgbọ́n ìgbà tó ń pẹ́ àwọn tí wọ́n wà ní sàárè òun ìgbà tó ní nǹkan kan ṣe nínú gbèsè ayé wọn táwọn yóò sì ní nǹkan kan ṣe àbí wọ́n ní ìbànújẹ́ kan ṣe máa ń sì kú. Bẹ́ẹ̀ náà làwọn míì tí ó ní sọ̀rọ̀ wọ́n ní ọlọ́ ti sàrà wọ́n dá a fún ní kéde kó fínú fílọ̀ rẹ̀ ní sàrà. Sàrà àtọ́lọ́run nígbà lè dògùn oníṣòro ẹ̀yìn bá lọ sí sàrà ọ̀pìn nǹkan báyìí ló ti lọ fi ṣe sàrà ìyún Ọlọ́run nígbà ń dẹ́bọ̀ fún ọ̀yẹ́ náà ìwọ tí ń tọ́ bá fún fídọ̀ nínú ara rẹ ipe ó ti sàrà ní Ọlọ́run ọba. Ọ̀pọ̀lọpọ̀ ọba mọ́sálásí ní ẹsẹ̀ ẹ̀jẹ̀ àti láyé láyé lọ́la mẹ́wàá mẹ́wàá ẹ̀ asàtúlá mẹ́wàá mẹ́wàá alhamdulilayi mẹ́wàá mẹ́wàá. Tọ́ ọba kà ń kà wípé òun ló fi lọ ṣe fúnra ara rẹ Ọlọ́run ọba mọ́sálásí tó yẹ pé bàbá ní mọ́mú ni á wí ìwọ náà fi wí kò ní nítumọ̀. Torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìsìn ìfáàrùn mọ́sálásí ìdí nítumọ̀. Bàbá tó wọ́n ti kó mọ́sálásí wọ́n yóò kú gbìyànjú tó kó tó dìde kó mbẹ́ wọ́n yóò kọ́ ìyẹn lẹ́yìn bẹ́ẹ̀ wọ́n náà wọ́n ti lọ sáfẹ́ ọ̀la mẹ́wàá ní àtàwọn àtàwọn ọ̀fẹ́ rẹ̀ kó sílẹ̀.
Ọkọ àṣàlù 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 ẹlòmíì kò ní pèlè rẹ. Ẹyọ kan ní ẹ bá fi sínú fídọ̀ sí Ọlọ́run ti gbà. Ọkọjá 100,000 kan ní ọ àti ẹgbẹ́ tó ń kàn ní oṣù ni ẹlòmíì ọmọ ọwọ́ tẹ̀sí báyìí báyìí. Bẹ́ẹ̀ bá bá sọ̀rọ̀ pọ̀ gan yóò sọ pé ẹ̀yin ò tí mọ̀ kankan mo ti ṣe òun gan-an èyí ò ká ní mo ti fà mẹ́. Bẹ́ẹ̀ náà sì ni ẹlòmíì yóò máa wá ìtọ́lọ́dọ̀ wọn. Àwọn míì ọdún fọ́tò tí òun mọ́lé ní rẹpẹtẹ lọ́sùn ló sì ní ẹlòmíì bí tó ti ń kírun ní ọ̀lẹ́ wọn. Ìgbà tó yẹ pé tí òun ní kẹkẹ tí ó gbà mọ́ àlámọ̀ ẹ̀sìn rẹ̀. Gbogbo àwọn kan wọ̀nyí àìnígbàgbọ́ ń pa Rabbil alamin tọ́nà ọba tó ń tọ́jú gbogbo ẹ̀dá lẹ́tọ̀ọ́ sí. Ẹ̀tún ti lọ ọ̀dọ́ náà kí ló fẹ́ ṣe fún ọ wà láàyè, kí ló fẹ́ ṣe fún ọ, kí ló fẹ́ ràn ní gbèsè ayé. Àìmọye ewu ẹ̀rú ọlọ́ọ̀bá nìkan lè sí irú èèyàn ní omi òkun. Kí ló fẹ́ ṣe fún ọ ní gbèsè ayé rẹ̀ tí bá ń fi gbogbo wákàtí 24 rẹ̀ sin lọ́rùn, kí ló fẹ́ ṣe fún ọ ní gbèsè ayé rẹ̀? Gbèlè ta ti pé òun náà níbi tó kù sí. Ẹlòmíì èdè òbí pé Ọlọ́run ṣé òye àgbìn ṣé òkè nìkan yọ máa wí ìṣèkègbè sọ́lọ̀ ni. Débi wípé kódà téèyàn bá lọ sí Mákà tó bá ní tó nítorí ẹ̀ lọ nígbò lọ fẹ́ bá ká bá sọ̀rọ̀ tí yàtọ̀ lè wà ní ìgbésí ayé òun kì í ṣe mí o fẹ́ẹ́ tèmi lọ́lọ́ sí o. Yorùbá ni àwọn sọ ló ń ti òǹtìsọ́bá òǹtìsọ́bá rí àná níbi ìyàtọ̀ pé ló wà lọ́dún ó ń tara rẹ̀ jẹ. Ànábì sallallahu alaihi wasallam àwọn gángan fúnra rẹ̀ sọ pé Allahumma la taj'al qabri watanan yu'bad. Ìwọ lọ dákun má ti sàárè mi ló ń sàtẹ́ àwọn èèyàn máa bọ̀. Allahumma la taj'al qabri 'ida. Ìrẹ́ Ọlọ́run má ti sàárè mi táwọn èèyàn máa para rẹ̀. Tẹ́lẹ̀ ní kọ̀ bá kú náà tó bá ti lọ lẹ́ẹ̀kan tó bá lè mọ̀ náà tó fi yẹn ká lọ́sọ̀ sálámù sí i. Àbákì lọ́wọ́ àlẹ́gbẹ̀ẹ́ ọmọ lọ́wọ́ àlẹ́gbẹ̀ẹ́ àbákì ọ̀kan. Àsàlámù àlẹ́kùn tó bá ti dé sí òsì Ọlọ́run sálámù bá bá ti sálẹ̀ ti mọ kọ jáde. Tó bá pẹ́ bẹ̀rẹ̀ àwọn tí ń fi ọ̀tún wà lẹ́kẹ̀ẹ́ ti dúró wọn lọ tó ṣe kíríkù ara. Irú àwọn èèyàn yẹn kí wọ́n yá tó bá lọ́dọ̀ Ọlọ́run kí wọ́n má ro nǹkan kan mí pọ̀ mọ́ lọ. So ìnígbàgbọ́ sí Rabbil alamin tọ́lọ̀ bá ti bẹ̀rẹ̀ Quran ìgbà AlhamduliLlahi Rabbil alamin gbogbo ẹ̀yìn gbogbo ọpẹ́ ẹ̀tọ́ ọ̀tọ́lọ́ ní olùtọ́jú gbogbo ẹ̀dá lónìí ọ̀ràn. Títọ́jú mo sì dúró, ìtọ́jú yẹn kò dúró kó tó ń tẹ̀síwájú ni. Ibi táwa dé la mọ̀ yìí, àmọ́ táwọn tí ń bò tó máa dùn táwọn fẹ́ẹ́ tó kò yẹ sínú làákẹ́kẹ́ tó lù lọ́wọ́ àbífẹ́. Lábẹ́ AlhamduliLlahi rabbil alamin. Ẹ̀yìn ẹ̀tọ́ ọlọ́ọ̀ni àwọn tó ní pé ó rí gbogbo ẹ̀dá lórí ìrànlọ́nà tí ń tọ́jú wọn tó jẹ́ kí ìgbàgbọ́ tó tọ̀ wọn wà nínú ìgbésí ayé wọn. Pẹ̀lú ilé ìlànà parí agbọ́nrin ẹlẹ́ẹ̀kẹrìndínlógún ẹlẹ́ẹ̀kẹrìndínlọ́gbọ̀n tá a pè ní kí ni àìnígbàgbọ́ tó Rabbil alamin kí ni máa ń já sí. Agbọ́nrin ẹlẹ́ẹ̀kẹtàdínlọ́gbọ̀n oní àlàáfíà kásẹ̀ lẹ́lẹ́ kátó bọ́ sínú Ar-Rahman Ar-Rahim insha Allah. Oní àyè wípé ẹ wo ìbámu tọ́lágbára tọ́lọ̀ ń ṣe láàárín súrà àkọ́kọ́ tọ́lọ̀ ń bẹ̀rẹ̀ Qur'an tí ṣe Suratul Fatiha àti súrà tọ́lọ̀ ń fi kẹ́yìn Qur'an tí ṣe súrà tó kéde Suratul Nas. Àwọn afá àti kí àtọ́kọ̀ lórí ẹ̀ wípé ọ̀rọ̀ tọ́lọ̀ fi rán àlejò sallallahu alaihi wasallam ọ̀rọ̀ tó gbọ̀ngbọ̀n ni tó lídìí ẹ̀kọ́ tó pọ̀. Afá wa kan à ń pè ní àlùbákọ́ ẹ̀ bọ̀rọ̀ ọbẹ̀rẹ̀ látòrí Suratul Fatiha títí dé Suratul Nas. Ipe àyà kọ̀ọ̀kan ó ní ìdí abájọ tó náà fi fi eléyìí síwájú tí ń fi èyí tẹ̀lé, tí ó tún wá fi kẹta tẹ̀lé, tí ó tún fi kẹrin tẹ̀lé, gbogbo ẹ̀ ló ní ìdí abájọ. Ìdí mẹ́jọ ni iná nílé.
Sọ súra eléyìí tó ṣáájú ìkílódé tí súra eléyìí fi tẹ̀lé yọ sọ bá wọn fi bẹ́ láàrin tí ọ̀jẹ̀ súra mi wọn gbé wa títí títí tó fi súra tó náà abala kan. Abala ẹlẹ́kejì afáwọ̀ Abdulrahman Sayuti òtí ẹ̀ tó wá sí ìmọ̀ ní tiẹ̀ nítorí ṣe òun náà ní pé òun sọ yìí pé gbogbo súra kọ̀ọ̀kan ntọ́ bẹ̀rẹ̀ rẹ̀ ó ní bàbá fi ntọ́ bá parí ẹ̀, ntọ́ bẹ̀rẹ̀ kọ̀ọ̀kan ó ní bàbá fi ntọ́ bá parí ẹ̀. Wọ́n á tún ti ṣe síra yẹn ó pè ní mọ̀lọ́ síbi mọ̀tọ́lẹ̀ fílmọ̀tọ́lẹ̀ ìwal-mọ̀tọ́lẹ̀ fi tanasub al-maqati' wal-masalih ìlú kùtìrà yẹn. Wọ́n á bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Suratul Baqara àti náà Ọlọ́run tó gbàgbé Fátíà tàbí kọjá fáwọn èèyàn wọn bá kọ́ wọn bá tẹ̀ náà sẹ́gbẹ́ yóò wà ní kíkọ́ tẹ́lẹ̀ fún tó wá tẹ̀ jáde bí àwọn èkó fi Fátíà yẹn. Níta fẹ́ ló bẹ̀ ní pé ẹ̀wọ̀n ìbámu sọ̀rọ̀ ń ṣe láàrin Suratul Fatiha àti Suratul Nas. Kí lọ́lọ́ fi bẹ̀rẹ̀ Suratul Fatiha tó fi bẹ̀rẹ̀ Qur'an? Ó ní AlhamduliLlahi rabbil alamin. Ìyẹn ní pé kúlú ẹ̀yin ọmọ ẹ̀dín ènìyàn tẹ́ bá nílà káyì, ẹ̀yin àlùjànnú tẹ́ bá nílà káyì, kúlú AlhamduliLlahi rabbil alamin. Ẹ̀yìn ọpẹ́ ẹ̀tọ́ Ọlọ́run ẹ̀sìn tọ́jú gbogbo ẹ̀dá. Nígbà tí wàá sọ̀rọ̀ ní sùúrà tó náà tó sọ pé kul a'udhu bi rabbin nas malikin nas ilahin nas min sharri waswasil khannas alladhi yuwaswisu fi sudurin nas minal jinnati wan nas. Allahu akbar. Ọwọ́ adé yìí pé nínú rùbùbíyà Ọlọ́run, nínú rùbùbíyà Ọlọ́run, nínú ìtọ́jú tọ́lọ̀ ń ṣe fún ẹ̀dá, iná ìlú wa sọ tó fi parí sura Qur'an. Ìwọ ànábì sallallahu alaihi wasallam ẹ̀ mùsùlùmí máa sọ yìí pé a'udhu bi rabbin nas. Mo wá ìsọ lọ́sọ́dọ̀ ọlọ́ọ̀ba ẹ̀ ń tí ń ṣe ìtọ́jú àwọn èèyàn. Ní kíni? Ìlànà náà tọ́jú Olúwa èèyàn, màlíkì náà tọ́jú kò lọ bá lórí gbogbo èèyàn. Ní sábìlì wọ̀tò àti lẹ́kànnà. Mo wá sọ̀rọ̀ ọ̀dọ́ Ọlọ́run kó bí gbogbo aburú àwọn tí ẹ máa ń ṣe ròyìnròyìn. Ta ló ń tọ̀? Ó náà ní àlàkànnà, ó náà ní tẹ̀lifọ́ọ̀n tí wọ́n fara pamọ́ tẹ́ẹ̀ ní olórí. Ọlọ́ba sọ pé innahu yarakum huwa wa qabiluhu min haythu la tarawnahum. Òun àtàwọn àmẹ̀wá rẹ̀ wọ́n máa ń rí ní láwọn àyè àti láwọn àsìkò sẹ́yìn òbí wọn. Wọ́n fi afárá bá sílé rẹ̀ pé títẹ̀ sọ́ọ̀tì ẹ̀ máa ń sùn. Ó pé ó ní tí bá ń sùn ní ọmọ ànábì adájọ́ ìgbà lásìkò kan tí ó fi máa fi ní ju òróró yìí. Bó o jí lóru ro ọbẹ̀ lọ tọ́lẹ̀tì ọbẹ̀ padà orí bẹ́ẹ̀dì ó rí òróró tí ọ̀sẹ̀lẹ̀ tí ọ tó kó ní bọ́ọ̀lù padà sórí ìbùsùn rẹ̀. Bóòlù ìlú àti kókò ìṣe ìtọ́ ó lé oṣù èsì ń bẹ lọ́sàn gbé kó gbé kó ní gbèsè ayé tiwa gbogbo aborí ẹ̀. Nínú ìtọ́jú Ọlọ́run yẹn ti ń dáàbò bò wá kó gbogbo aburú ẹni tí máa ń ṣe ròyìn ròyìn ó náà ní ìfẹ́ fáwọn. Àkúrú iná ẹ pé jà ní. Tọ́ba jí a ní nǹkan ìyá ni wọ́n fi yá bọ́ bá àgbẹ̀ mọ́lẹ̀ rí láti sọ náà sí láti táyà sí lọ́rùn ó jóná lẹ́ẹ̀kan náà gbogbo owó sẹ́ni ń bò ó rí. Bá mẹ́wàá rẹ̀ sì gbà pàwọ̀dà fìtínà ni àbúrò yẹn wà á dé. Tàwa ní dáàbò bò wá Ọlọ́run nìkan ṣoṣo ni, Ọlọ́run nìkan ṣoṣo ni. Lọ́lọ́wọ́ akọ́wé kúlẹ̀ àwọn òdòdó bí náà sọ wípé mo wá ìsọ̀rọ̀ ọ̀dọ́ Ọlọ́run. Ọlọ́run ní ẹni tí ń tọ́jú àwọn èèyàn, màlíkì náà tọ́jú ọba lórí àwọn èèyàn, ìlànà náà tọ́jú kò ní ọyẹ káwọn èèyàn máa sìn tí ọ̀yẹ́ wọ́n fi nǹkan mi ìtumọ̀ ìlàwọ̀ nìyẹn, al-mustahiqqu lil ibada.
Àwọn èèyàn sì nǹkan bí òkú báwọn ṣe ń sìn ní lẹ́yìn Ọlọ́run, àwọn yóò lẹ́tọ̀ọ́ sí. Ẹ̀ńtọ́ lẹ́tọ̀ọ́ sí ìbáàdà ní ìlà ọ̀nà ní sàbí wàtúwàtí àná kọ́sọ́ mi kú omi gbogbo aburú ẹ̀ǹtí máa ṣe ròyìnròyìn sọmọ ẹ̀dẹ́ ènìyàn lẹ́nu títí máa fara pamọ́ téèyàn ò ní rí. Mínàlì jinnati wà náà. Mínàlì jinnati wà náà sì àjẹnú bẹ́ẹ̀ nu wa, èèyàn bẹ́ẹ̀ nu wa ní àwọn ẹ̀dá Abú. Fẹ́fà jẹ̀nú ti kó sí la gẹ́gẹ́ tá a ṣàlàyé tájẹ̀nú ti kó sí la tẹ́ máa rò fún èèyàn lẹ́ bá sọ̀rọ̀ bí ìdíje nìkan mọ́. Òun àti dára wọn àtàjẹ̀nú bá kú lára ẹ̀ lókun. Ìtọ́ yẹn tọ́lọ̀ ń fi fún wa ọ̀pọ̀lọpọ̀ yóò kú bójú rí ara àtọ́jú Ọlọ́run tí kì í ṣe náà. Ẹ yí pé ìbẹ̀rẹ̀ Quran ọba ìparí rẹ̀ ọba àwọn. Pẹ̀lú eléyìí láti parí láti tó lẹ́nu ìyẹn parí ìtàn aṣọ ọ̀rọ̀ ká sọ lórí Rabbil alamin láti tó lẹ́nu. Ọ̀rọ̀ mélòó lápò yìí? Ọ̀rọ̀ 27 láti gba ọmọ bá ti bẹ̀rẹ̀ àmì ìdókòó ẹ̀mẹ́ta òní 21 àbí. Ní ìrànlá létí ní sókè tó ti lọ lórí Rabbil alamin. Agbọ́nrin alákọ̀ọ́kọ́ ń bẹ̀rẹ̀ pé asọ̀túnmọ̀ rọ́bù nínú èdè lábáwá àti inú Qur'an àti ní ìtumọ̀ tí túmọ̀ sí pé ìṣe ìtọ́jú nǹkan nígbà tó lẹ tí ó sì dára bára, nígbà tí ó sì tí ó fi máa bẹ àwọn kan dára wa àbáwá yìí. Obì kan náà ṣe sọ ní sáyẹ́ǹsì òbí léèrè lánàá pípé ẹ mọ̀ sí ẹ̀ gbọ́ ẹ̀yin sáyẹ́ǹsì ẹ̀ mọ̀ sí ọlọ́mọ fún yín lórí ìdílé kan lálẹ́ tẹ́lẹ̀ yẹn bá dínkù ní ẹsẹ̀ ó sì lè gbẹ̀jẹ̀ ní ọba ti dìbì ojú yóò sì fa ìjọba rẹ̀ ẹgbẹ́ ní dá ọkùnrin láàmú tí o tó èyí ó sì ní tí ó tún máa fi fa ẹ̀ ìmọ̀ yẹ òtún ti tẹ́lẹ̀ ẹ̀jẹ̀ tó bá yọ lára wó ìkiri sáyẹ́ǹsì ti débi pé wọ́n gbà lára ẹnìkan wọ́n ti ṣe sọ́ọ́dí ti pé ní gbogbo ẹ̀jẹ̀ náà wọ́n tó ní gbogbo tẹ́sí lóríṣiríṣi kí èsì pé màmá wa gbé wa lọ sí kótó lónìí wa gbogbo kátó délé ayé àti tẹ́sí wo láti bá a fi lẹ́jẹ̀ bá a ní lára àti tẹ́sí kankan àwọn ti tẹ́sí bàbá bí ọba ìjọba ìlú ọ̀sán owó òkè ń sèkì ní wọ́n sèkì ní wọ́n tún lọ gbé sínú tí wọ́n ti rìsáàfù ẹ̀ bàbá jẹ́ tí wọ́n fẹ́ lómi lẹ́jẹ̀ mi tí ó tún lọ yíwọ́ débi nǹkan mi. Ọ̀pọ̀lọpọ̀ wàhálà tó ti lọ iná ọ̀gbọ́dọ̀ lọ́bẹ̀ o àwọn ọ̀gbọ́dọ̀ tó wá wí ẹ́ yọ bàjẹ́ dáadáa ọgbọ́dọ̀ gbọ́ bá àdúgbò àjọba kan jẹnẹrétọ̀ tí ìdíje ò ní pa ẹ wọ́n ti wá ti kú ní ọ̀sán mi. So wàhálà tí wọ́n ṣe wọ́n sì fi ń ṣe àwọn ìwòsàn. Mo wá ń bi léèrè pé ẹ̀yin sáyẹ̀nsì ọlọ́mọ fún yín ìgbẹ́sọ̀ tí bó ń jẹ tá à ń jẹ náà pẹ̀lú kẹ́míkà tó pẹ̀lú tọ́nà ti tò sára wa ara ẹ̀ náà ní ẹ̀jẹ̀ ó ti fọ́ ẹ̀ lè ṣe equipment kan ní pẹ́ẹ́sì sábà tó rọ́ oúnjẹ bí ẹ̀rọ ayé kó ti máa di ẹ̀jẹ̀ ìdẹ́sùn máa gbẹ̀jẹ̀ lára èèyàn kọjá tó yẹ gan ẹlẹ́mọ̀ fún ẹ bá di ẹ ọba fún ẹ̀rù náà àfa àwọn onígbè ní ìyàwó tí mo rò yàwó àjẹkáyà tá à ń lọ́wọ́ nìyẹn pé AlhamduliLlahi rabbil alamin. Wàhálà tá à ń ṣe láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyẹn kéèyàn gbọ́ yé àti tá a mẹ́nu bá gan kéèyàn lè ọ̀nà sáǹdẹ̀. Ọlọ́run náà kú sẹ́ o, à á ti jẹ pẹ́pẹ́, à á jẹ ìgbúre, à á jẹ àmàlà, à á fi ẹran sí, ó lè jẹ ẹja lọ́lọ́run sí, ó lè jẹ màdìmàdì ní èyí ọ̀sán á fi kẹ̀kẹ́ ti sọ̀rùn. Yóò sì pẹ̀lú bọ́lọ̀ ṣe bọ́lọ̀ ṣe kọ̀ǹpóòtì ara ẹ̀ yóò sì di ẹ̀jẹ̀ tí ó gbé fara o. Ṣé nǹkan tó wò ṣe é fi rà? Owó tó o bá ń ná lórí títọ́jú ara rẹ̀ mọ́ wo pípa yẹn.
Mọ̀ wò pépà yẹn alihamudulilayi kọ́ ọmọ sí. Tọ́lọ́mbà ní tí ọ̀nà fún ṣe. Kódà bí òṣèlú tó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tójú bá kú mbẹ́ ẹ̀ máa ní ọlọ́ra ìlú lọ́nà. Ńgbà ọba rà débẹ̀ tán tí wọn náà ló kù ìrí náà sí. Tí wọn ló kù ìrí náà sí. Ìwọ kọ́ ìgbà ọba rojú rà ìrí náà kọ́. Bá a ti ń lanu máa ń fa ìgbà yìí, ẹlòmíì náà ní ìgbàgbọ́ lọ́rọ́ fi ń jáde, Ọlọ́run ló fi bẹ́ẹ̀. Ẹlòmíì ó fi tiẹ̀ máa tí ò ní jọra wọn. Ojú kan náà ni gbogbo tẹ́sì ni ó ṣe, ojú kan náà ni. Wọ́n mọ̀ tó pé wọ́n ti fọ́dà tẹ̀ àwọn tí analysis náà ló ti fi yàn. Ọ̀sẹ̀ dákẹ́ náà lé dá wọ́n máa lè ṣe àtẹlẹ́ ṣàlàyé òkè òkè ó ti tọ́jú pé ìjọba yìí, ìjọba yìí, ìjọba yìí tí gbogbo yí àti ìlọ náà ó lè ṣe ṣe lè ṣe ṣe lè ṣe ṣe. Toríwẹ̀ ìgbó tí ó fi ó fi ẹ̀sùn ya ìjẹ lọ ńgbọ́ náà bá kádàrá fún ọ̀fẹ́ ìjẹ lọ. Rabbil alamin aṣọ ìtumọ̀ rẹ̀ ẹni tí ń rí ẹ̀dá tí ń tọ́jú ẹ̀dá ìgbà tí òtítí tó mú bẹ ìgbà tí ń bẹ ọ̀sọ̀ ẹ̀mí ẹ̀ ó mẹ̀ntẹ́n ẹ̀ ó jẹ́ kó lè rí ìgbésí ayé wọn bá àtijọba lò ó jẹ́ kó lè rí lò òní Rabbil alamin. Àmì ìjọ máa tún fi Olúwa kankan àtọ́ pé kò kún tó kò rìflẹ́tì inú ẹ̀yẹ tó tòótọ́ ní èdè lábá rọ́bù àmọ́ jẹ́ tọ́ ibù ṣùgbọ́n tọ́ ibù kọ́ lélẹ̀ ọ̀rọ̀ tọ́ ibù kọ́ ó náà tọ́ ibù ó náà ló ní o ṣùgbọ́n kí èso ọ̀rọ̀ tọ́ ibù lélẹ̀ òní Rabbil alamin náà Rabbil alamin kí n tọ́ gbogbo ẹ̀dá lónìí ọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀kejì tá a sọ̀rọ̀ lé lónìí náà ní alamin ike tí ní ìtumọ̀ ẹ̀ àtọ̀gbẹ́ ìtumọ̀ ẹ̀ náà ní pé ìran aníran wa kọlọ jàrá nínú àwọn ẹni ìpìlẹ̀. Ẹlòmíì sọ pé alifu alifin wọn àwọn ti jẹ́ mílíọ̀nù ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún ló pè jẹ́ ti jẹ́ mílíọ̀nù náà. Síbẹ̀ tó ti kó ṣe ní mílíọ̀nù yẹn ọlọ́ọ̀nì kan lọ́mọ iye ìran tó dá o. Torí pé tẹ́ ẹ bá mú ìran kan báyìí àyèmọ́ ní ìran ní ìtòkùn wà lábẹ́ rẹ̀ ẹ̀ tó máa kà lọ níwọ̀n àbá bọ́ọ̀lù bá fún yín ní òyìnbó. Èèyàn ìran kan ní tẹ́ ẹ bá tó tọ́ bọ èèyàn dúdú ń bẹ funfun ń bẹ pupa ń bẹ. Tẹ́ ẹ bá tó tọ́ bọ ìkọ̀ọ̀kan wọn, wọ́n tún yàtọ̀ yẹlẹyẹlẹ lónìí tí wọ́n fi ń yàtọ̀ síra wọn. Dúdú nìsín, dúdú India wọ́n yàtọ̀ sí dúdú kílógún ẹni jẹ́, wọ́n yàtọ̀ sí dúdú Sri Lanka. So ó tún yàtọ̀ sí dúdú àwọn Afghanistan, sọ́rí àwọn Bangalia, àwọn náà tún dúdú jẹ, ó tún yàtọ̀ sí tiẹ̀, ó tún yàtọ̀ sí dúdú ti Áfíríkà. Tẹ́ bá tún dúdú Áfíríkà ẹ̀ tó tún wọn lọ yẹlẹyẹlẹ. Tẹ́ bá tún lélédè kan, tẹ́ lédè Yorùbá, ẹ̀ tó tún oríṣiríṣi tó tún yàtọ̀ láàrin Yorùbá wọn pé ìran eléyìí lélẹ́yìí nínú Yorùbá, ìran eléyìí lélẹ́yìí nínú Yorùbá. Fatabarakallahu ahsanul khaliqin. Ìbùkún ní tọ́lọ́ tó tó fún ọlọ́ mímọ́ ní tọ́lọ́. Orí tó ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tọ́pọ̀ lọ́jà ń tirẹ̀ rẹ ní ọba tó ń fún un lọ dá ẹ̀dá lọ́nà tó gbàdá. Bẹ́ẹ̀ náà ní tá a bá bọ́ sí ọ̀rọ̀ màláíkà, tá a bá bọ́ sọ́rọ̀ omi, tá a bá bọ́ sọ́rọ̀ ilẹ̀, tá a bá bọ́ lóríṣiríṣi tẹ́yẹ pátánì ẹ̀ lọ pé ilé ìtún yàtọ̀ sílé, ilé ìtún yàtọ̀ sílé, ilé ìtún yàtọ̀ sílé. Ọlọ́run wá ní òun ọ̀rọ̀ bù rẹ̀, òun ní òun ṣe ìtọ́jú gbogbo ẹ̀ lónìí ọ̀ràn. Ọkọjá tí sọ ọmọ mọ́ríyá lè bọ́ sọ́jà kó wá ní ọ̀rọ̀ gbogbo oníran ẹ̀dá lónìí tí mo jẹ́ ìdí lágbára rẹ̀. Wọ́n dá ayé ẹnu tó di aṣọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ní pé Rabbil alamin ọ̀fàrà nínú Qur'an àti ṣàlàyé ẹ̀ àti sọ pé lọ́pọ̀lọpọ̀ ọ̀gbà ó ń túmọ̀ sí kékeré o, Ọlọ́run bá àlejò ọlá lórí pé òní ń tọ́jú gbogbo ẹ̀dá. Ẹlẹ́ẹ̀kẹrin, anígbólóhùn ar-Rabb ọwọ́ àti ọkọ̀ Ọlọ́run ya Rabbi Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Ìlọ́pọ̀ jù náà àwọn àdúrà àwọn ànábì Ọlọ́run kí wọ́n tó pé yá àláwọ̀ lẹ́ẹ̀kan wọ́n tó pé yá Rabbi láì fi lè gbà. Torí pé ìdí túmọ̀ sí ni pé Ntí mo fẹ́ tọrọ lọ́dọ̀ rẹ Ọlọ́run nínú rùbùbíyà rẹ, nínú ìtọ́jú tó ti fẹ́ dà rẹ. Nígbà tá a bá ní yàwọ̀ sáàpù ìrẹ́ Ọlọ́run olùtẹ̀jẹ́ inú olùtọ́kí ní ìtẹ̀jẹ́ ìmú fún mi. Ìyá Gàfárù ìrẹ́ Ọlọ́run olùsàbójúkò fún yàn ìgbègbè níní sàbójúkò fún mi. Ọ̀ ní wá sọ yìí pé ìyá Gàfárù àdìbò àdúgbò ìrẹ́ Ọlọ́run ti fojú kúrò fẹ́ dà bá bí àjọ táàmì kọ̀ bára wọn bọ́ bá ti ọ̀gbẹ́ fẹ́ òkú kọ̀ bára wọn bá kọ̀ bára wọn bá ọ̀rọ̀ sọ pé yá tẹ̀lé jáde ìtọ́jú wọn tó ní nínú yà yàrá amúlé sàánù mi à yà Rahmanu yà Rahimu ló mú wa. Ṣùgbọ́n iná ní sọba ní yà Rabb ó túmọ̀ sí pé inú tó fẹ́ béèrè ìwọ náà gbà pé nínú rùbùbíyà ntọ́lọ́run ti fẹ́ dà nínú títọ́jú ti fẹ́ dà Ọlọ́run náà wà wú láàárín náà yọ sànù ẹ̀ ló fi pọ̀ nínú ọkọ̀ ẹ̀ nínú táwọn ànábì Ọlọ́run máa fi ṣe àdúrà. So àti pé àwọn afá àkàtọ̀ yìí pé sífà ni ìròyìn nínú tọ́lọ́run ṣe ni kò túmọ̀ kó wá dé ọkọ̀ àní ọ̀rọ̀ tí wọ́n yẹn lẹ nítorí ẹ̀rí tá a rí nínú Kùránì. Ẹlẹ́ẹ̀karùn-ún òun náà ní pé bàtà ní rọ́bù ọlọ́ọ̀ni Rabbil alamin olùtọ́jú gbogbo ẹ̀dá ó ti kó ìtumọ̀ ó kọ́ mi sọ pà nínú ọ̀rọ̀. Ó náà ní alahayyu, ó náà ní qayyum, ó náà ní Razzaq, ó náà ní Wahhab, ó náà ní halimu, ó náà ní sọ́fúrú. Ó kó sínú nínú rògbòbíyà Ọlọ́run náà ní sọ́fúrú lóru tí ń ṣe fàjà. Àmì ìsọ̀kó bímọ, àmì ní òní kẹta Ọlọ́run, àwọn Ọlọ́run méjì tó ń bẹ ẹ̀ fáwọn ní wálé ayé wọn wálé ayé tiẹ̀, àmì méjì lọ́wọ́ á sì kẹta rẹ̀, ìyá àtọmọ ló sì kẹta Ọlọ́run. Ẹlòmíì gbé èsù kalẹ̀ láì fi jọ gbé ọkọ̀ ẹ̀sìn yẹn òkúta kalẹ̀ láì fi ní nǹkan gbòòrè bọ́dọ̀ tó ń bá bẹ́ẹ̀ di ọ Ọlọ́run tó rò ní sìn ṣe fáwọn èsù Ọlọ́run tó akó rẹ̀. Ọlọ́run sì torí ẹ̀ èsì fún oúnjẹ ìmú lórí ilé ayé ẹgbẹ́ sọ́gbúrú rẹ̀ náà ni. Olùwàjẹ́ pé èsì ń sèyí olónìí kọ́ wá jẹ́ kó nǹkan yóò lé ní ẹ̀sìn lọ́la. Tí ọ wà tẹ́wà ká bóòlù àti jẹ́ Ọlọ́run ní inú rọ́bìlì aláàmì náà rẹ̀ yẹn inú ìtọ́jú tí ń ṣe rẹ̀ dà yìí. Àìmọ̀ yí àwọn tí wọ́n ti dé kéwì tẹ́lẹ̀ tí wọ́n tẹ́lẹ̀ ànábì wọ́n sọ̀rọ̀ wà á nìkan. Sẹ́yìn náà wọ́n máa kì í sẹ́yìn náà yọ nígbà tó wà já ìlíyà ó tún dénú Islam tó fi yẹn yọ. Ànábì wọ́n sọ̀rọ̀ wà á sọ̀rọ̀ sọ̀rọ̀ máa sálàkà Umar bin Khattab fajjan illa wa salaka shaytana fajjan ghayra fajjihi aw kama qala sallallahu alaihi wasallam. Olóyìn sẹ́yìn náà Umar bin Khattab. Ànábì sallallahu alaihi wasallam pé tí Umar bá ń lọ lójú ọ̀nà kan ṣètọ́nù tó bá wà ń bẹ̀ yọ gba ìwé nítorí bá ti mọ̀ wá sallallahu alaihi ọjọ́ àlá ẹwù tó ti ẹ̀mí Ọlọ́run tó dédé tó èsì máa yà fún mọ́rù, èsì máa yà fún mọ́rù. Àdébò sallallahu alaihi wasallam ọwọ́ àwọn ilé ẹjọ́ kan tó tí ò bo ìtàn rẹ̀. Abubakar wọlé kò parada, Umar wọlé kò parada. Ní Usman bá kalẹ̀ kọ̀ lọ́wọ́ ní pé wọn wọlé Usman ní àdébò sáwọn wà kọ́ bá ìtàn rẹ̀. À Usman wọ́n wá ní Usman wọlé. Àwọn Ọlọ́run àti àti alódìbò jí ọlọ́ tó bí wọ́n ti ń gbọ́rọ̀ rẹ̀ wọ́n tún sọ ìdí rẹ̀ wọ́n tún fi ń kẹ́kọ̀ọ́. Lóòótọ́ jẹ́ ajé àbáṣe wọlé mú wọlé ọ̀gbó kan rẹ̀. Ó ní àfàlà àtàyè ní ọ̀rọ̀ jòlè yẹ sáyè ní òní màláìka. Ṣé wàá ní tìjú ẹ tó àwọn màláìka ní tìjú ẹ? Ṣé ìdí náà wọ́n mọ̀ ọ̀dí ẹ̀ máa ẹ̀rù táwọn ọ̀sìn ọlọ́ọ̀ni káàdì yìí ni wọ́n tẹ́lẹ̀ tí wọ́n gbọ́ lọ́wọ́. Ànábì sallallahu alaihi wasallam nìkan ní ẹ̀rọ yìí nígbà tí ò tọ́lú òsì dàní bí Ọlọ́run kò sí òsàrí kò sì dójú kó òsà kó fẹ́ sí i. Láti kékeré lọ́lọ́run ti di ìkórìíra òsà ó di tìbí lẹ́nu sallallahu alaihi wasallam. So láti sọ wípé gbólóhùn rọ́bù yẹn ó ti kó àìmọye kọ Ọlọ́run ní ó ti kó sínú agbọ́nrin ẹlẹ́ẹ̀kẹfà tá a sọ̀rọ̀ lórí. Ǹjẹ́ alẹ́ pẹ̀lú bí yàtọ̀ sọ́lọ̀ ní rọ́bù? Àní àgbọ̀dọ̀ síbẹ̀ o, àgbọ̀dọ̀ síbẹ̀. Àfi tí a bá fi ìdọ́fà ìfọlọ́kù da ẹ̀ńtó nílé, ẹ̀ńtó nílé kò sí wọ̀ mí.
Ṣùgbọ́n kẹ́ ẹ sọ pé ya arọ́b àbí ya rọ̀bì àní ọ̀dẹ́ lọ. Lábẹ́ náà la sọ pé ní ẹ́ ń lò ní kóòtù tí wọ́n máa sọ́ra, wọ́n máa ti pẹ̀lẹ́ my Lord. Lọ́ọ̀dù àmọ́ tí wọ́n ṣàtiwájú tó tọ́ sọ́yẹ́ pé yìí náà ni wọ́n gbà lórí pẹ̀lẹ́, ṣùgbọ́n tí wọ́n sọ́ra wọ́n wá nǹkan mi lò. Tẹ́ bá gbo àwọn lọ́ọ̀yà pàtàkì lọ, lọ́ọ̀yà tá a fojú rí bẹ́ẹ̀, wọ́n gbéra àwọn gá pọ̀ àti lọ́ọ̀yà ni àtàdájọ́ ni àti sídẹ́ǹtì tí èjáde tí èsì màbí wọ́n jáde ní rígbì lọ. Ìjọ yìí lójú ti pọ̀ jù. Ọlọ́run ti sọ fún wa pé wà máa ń tí tún mí lẹ́yìn ìlà pàdílà ìmọ̀ díẹ̀ tọ́lọ́ ń fún yín sínú mà tó kéré jọjọ ní ibi tí ń bẹ. Ebi lọ́ọ̀ nìkan lọ́mọ tó ọmọ nǹkan yìí gbogbo yẹn pé ìtọ́ ajá yìí. Lọ́ọ̀hún gan àìmọ̀ tó wà bẹ̀ fún ọ. Àìmọ̀ iye tó ní mà ṣé gbogbo tó wà nínú lọ́ọ̀dún lè kà ní. Tó ká máa jọra wa lójú, ká máa sọ̀rọ̀ àpẹẹrẹ gbọ́dọ̀ tá a bá ń lò. Tó bá lè ní kò sí wọ̀ mẹ́. Ṣùgbọ́n Olúwa mi, èsì ajẹ́ olówó orí mi, àmọ́ ìfáwọn gbogbo àwọn gbọ́dọ̀ báyìí ká máa kọ̀rọ̀ kí n tọrọ. Ẹlẹ́ẹ̀keje òun náà ní wípé Rabbil alamin tọ́lọ̀ wí nígbà tó dé ìsì fún ìdáhùn kan ní fún ìbéèrè kan sọ̀rọ̀ ọdẹ ìsì fún ìbéèrè kan. Bí ìgbà tí èèyàn kan béèrè fún tọ́lọ̀ ọ̀bẹ tí ẹ̀ wá ní alihamudulilá, alẹ́ tọ́lọ̀ ọ̀bẹ ní alihamudulilá, ọpẹ́ ẹ̀yìn ẹ̀tọ́ tọ́lọ̀ ní omi kò ti gbà pé bẹ́ẹ̀ kí wàá ló dé tó wá sọ wípé ẹ ọlẹ́tọ̀ sẹ́yìn Rabbil alamin òun náà lẹ́yìn tí ń tọ́jú gbogbo ẹ̀dá pátápátá tí ọba lẹ́nu ní ti tọ́jú gbogbo ẹ̀dá jẹ́ àmọ́. Ẹni tó gbé òun ti yọ wà ẹyọ owó kan ìpàkùkọ ẹyọ kan tí kì í ṣe bẹ̀rẹ̀ ti di ayé lójoojúmọ́ tí ò sì rẹ̀, tí ò sì tú, tí ò sì kí, tí ò sì ta. Kìí ṣe mójú rẹ lọ́bẹ̀rẹ̀, kìí ṣe ojú bàbá rẹ, kìí ṣe ojú bàbá bàbá rẹ. Àbá. Alhamdulillahi rabbil alamin. Bíbí Ọlọ́run túláàsì ni, ìlẹ́tọ̀ọ́ sí ẹni rẹ̀ túláàsì ni, torí kò lóore gbogbo ẹ̀dá. Ẹlẹ́ẹ̀kẹsàn-án àbẹ̀lẹ̀kẹjọ ọ̀sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀keje mò ń nù ẹlẹ́ẹ̀kẹjọ Ọlọ́run bá tọ́jú rabbil alamin kò ní khaliqil alamin. Ó yóò olùtọ́jú gbogbo ẹ̀dá, kò ló gbólóhùn tó ń lò dá gbogbo ẹ̀dá nítorí pé dídá wọn ti kún sínú títọ́jú. Ọlọ́run dálé ayé àti bíbẹ́ẹ̀ àti tọ́, ó sì tún tọ́jú wọn, kì í ti kọ́ pamọ́ sí. Ẹlẹ́ẹ̀kẹsàn-án, nígbà tá a ní AlhamduliLlahi rabbil alamin, ẹ̀yìn ẹ̀tọ́ tọ́lọ́run ní ọba tí ó rí gbogbo ẹ̀dá, tí ń tọ́jú gbogbo ẹ̀dá. Ó túmọ̀ sí pé Ọlọ́run ọba yẹn ọba tó pé ní tó fi ń mójútó gbogbo ẹ̀dá ní ẹ̀sìn pọ̀ tó. Ajẹ́ pé àléébù ń bẹ lára wa ká ti jẹ́ gbogbo bó ti lọ lówó tó, gbogbo bó ti lọ ọkọ́lé tó, gbogbo bó ti lọ onípò tó, lẹ́yìn tó bí nínú orí Ọlọ́run ti darí. Ẹ wo gbogbo bílíọ̀nù bílíọ̀nù tá à ń gbọ́, ẹlòmíràn yóò sọ pé ó ti ń fọ́ lórí. Kò tó 0.000% nínú tọ́lọ̀ bẹ́ẹ̀ Nàìjíríà àti tọ́lọ̀ tó ti bá fún mi. Kò tó láwọn yẹn kẹ́tí ń mọ̀ràn wá pé ìwọ Buhari bá wọn wà láìlẹ̀ ìmọ̀ bá tá a bá rí ní ìṣẹ̀lẹ̀ rẹ̀ ọmọ méjì inú wọn ò dún níbo ni wọ́n ti lè lò. Igbákejì rẹ̀ tó sì jọba gan kò sì jọba gan yìí táàbà fi àtẹ̀tẹ̀ ìpè òun náà dàbí Buhari. Nígbà tí yẹn bá ní igbákejì tá a lè sọ fún gan ọ̀dà ìgbẹ́ ní Buhari jẹ́ ìwọ àlámù ẹ̀ tó sáà tún súnmọ́ jù ú. Ní ẹsẹ̀ wá tó lọ kàǹtì kàǹtì pẹ̀lú agbádá rẹ́kẹrẹ́kẹ́ àti gbogbo ọjọ́ wọn tó ara bí inú wọn ò dùn sí kọ́bọ̀. Àtàwọn APC náà ní ọ̀rọ̀ PDP nìkan kọ́ tẹ̀gbẹ́ àwọn PDP lọ dáhùn, àwọn APC táwọn náà ti dáràn tọ́jà tó àṣírí tí wọn ò tí ì tù inú wọn bó dùn sí bóòlù wọn ti fẹ́ dùn sí. The only first president, elected president, tá gbogbo olùmọ̀ kékeré lóde, only the first person ó ní kálá wọ́.
Kí kálukú mọ̀ pé kí n tó le. Tábìlì lè fọ́ gbóyà pé àwọn ìgbé ìgbé kí wọ́n ti gbọ́n tó ọba gbẹ ní wọ́n tó kò mẹ́. Tòkọ́lọ́ nǹkan bá kún lọ́wọ́ o. Gbogbo owó tẹ rí ibi tó dé ìlú Ọlọ́run ti mà ntọ́fà Ọlọ́run ti mà ní gbogbo wa lọ. Ọlọ́run kọ́ bá wó ògùn sí, Ọlọ́run kọ́ bá wó ògùn sí, kọ́ bá wa dẹ̀ ẹ́. Inú wọn ò dùn, wọn fẹ́ kí kìlù ọ̀sán máa lè tó ni. Ìwọ́n mọ bí ń ṣẹ̀dá rẹ̀ Rabbil alamin, ọba tí ń tọ́jú gbogbo ẹ̀dá. Nígbà táwọn náà bá ti ṣe náà kọ́ aláì eré ẹsẹ̀ eré ẹsẹ̀ lóríṣiríṣi ní ìbàjẹ́ kọlọ́ba kọ́ wá bá dẹ́kun rẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kẹwàá òun náà ni pé táàtò ní ma asara sáàmà àlàm wà ma asara wà á fi ànúwà ìpínlẹ̀ tó. Àwọn tá a sì ní ẹ̀dá lónìí rẹ̀ ìran ń pọ̀ tábà fún abọ́ sábẹ́ kọ̀ọ̀kan ó tún pọ̀ lẹ́yẹlẹ́yẹlẹ́ òtún àti ìtọ́ka sí díẹ̀ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kọkànlá òun náà ní tá a ti ṣàlàyé ojúkànnà díẹ̀ nínú ìtọ́jú tọ́lọ̀ ń ṣe lẹ́dà, nínú ìtọ́jú tọ́lọ̀ ń ṣe lẹ́dà àwa ṣàlàyé díẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n bá bọ́lọ̀ tó ká tó gbà ọ́. Àtọ̀ tó déèyàn ìdèèyàn ara ìtọ́jú ẹ̀dá ni. Àtọ̀ tó ti fẹ́ déèyàn spermatozoa wọ́n ní thousands ní tẹ́ ẹ bá ti kọ̀ọ̀kan báyìí drop ẹyọ kan báyìí thousands ní nítorí ìdèèyàn lọ́wọ́ àmbẹ̀ tí gbogbo ẹ̀ bá déèyàn sínú ìyá orógbó orógbó. Ọlọ́run ti rẹgúlétì ẹ̀ fún rẹ̀ tó Ọlọ́run tó fọmọ bíbí Ọlọ́run ti rẹgúlétì ẹ̀ nìyẹn. Gbóò wá ló fi jẹ́ pé tòmátò tó àwa déèyàn láàrin oṣù 9 ẹ̀wá incubator tí náà tẹ́ bá lè mú wa ẹ̀sẹ̀ ẹ́ńjìn tí yín náà ká máa wá sọ àtọ̀ síbẹ̀ kí àwọn mọ̀mọ́ yọ̀mọ́ wulẹ̀ ti wà láàmú. Wàhálà yẹn pọ̀ ẹlòmíà máa bá lọ lọ́bẹ̀ bí máa bá kú. Káàkiri ẹ̀fẹ̀ gbé incubator wá wọ́n yẹ pé ojú àkọ́kọ́ náà láti dùn bẹ́ẹ̀ kọ́ máa wà bẹ́ẹ̀ lọ́wọ́ ti oṣù 9 kọjá lè. Bàbá jẹ́ pé ẹ̀ lágbára oṣù 9 kò sí nǹkan kan ọlọ́dún 9 náà pọ̀ jù. Bàbá jẹ́ ọdún 9 ní oṣù déèyàn káàtó ibẹ̀ yẹn pé ìṣúná kọ́kọ́ ni ìgbà wọn bá jáde sí ẹ bá níbi mẹ́rin ẹ bá níbi mẹ́wàá ẹ̀tọ́ mẹ́kọ̀ wọn yọ pọ̀ mi lọ́sọ̀ ẹ̀ẹ́dọ́sì rẹ̀ ẹ̀fẹ́ wọn bá jáde sí lọ́wọ́ ni wọ́n á ti kíní adìẹ. Alhamdulillahi rabbil alamin ọ̀rọ̀ kí àdéhùn ẹ̀sán nìyí. Lẹ́yìn ìgbà náà bá a tún délé ayé tán ìtọ́jú tó fi rí wàá ìgbà dé ta ní làtà yìí. Ẹlòmíì ọpọlọ tí ń bẹ nínú tí a náà bẹ ń tiẹ̀ ó sì gọ̀jú dáadáa lẹ̀ lọ. Ṣé ìwọ lọ màmá fi ọpọlọ sí àmàmà rẹ̀ ní àgbàbà rẹ̀ àbí sáyẹ̀ntìsì kan àbí dókítà kan ló bí bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ bá ti yẹ Sọ́ọ̀lù káàkiri ẹ̀ sì di pé àbúrò náà rèé olùdí ajẹ́. Kọ́lọ́nkọ́ ṣàánú wa o. Ìtọ́jú Ọlọ́run ti fẹ́ dà Ọlọ́run tó wá dá oríṣiríṣi nǹkan mèremère tí ìsàwárà dá. Àlìfáwà la ní o Ọlọ́run ọ̀dà ọ̀pọ̀lọ́ la sọ tí wọ́n lọ dá sọ wọ́n lọ lẹ́ràn tí wọ́n lọ dẹ́ràn tó tó máa ń sáfàní. Tó ọ̀pọ̀lọ́ já tẹ̀lé wa ká tẹ̀lé kọ̀ọ̀kànlá. Ẹlẹ́ẹ̀kejìlá òun la fi ṣe àyẹ̀wò yìí pé òpin ya gidi níbẹ̀ láàrin ìtọ́jú Ọlọ́run fẹ́ dà àti ìtọ́jú táwọn ẹ̀dá ń ṣe fúnra wọn. Ọjà tó gédégbé tí wọ́n bá ní kò burú owó lẹ̀ wọ́n ra oúnjẹ wọ́n sì jẹun tó ń ṣe fàájì ayé lè ní mọ̀ fún yín lóúnjẹ láti jẹ ìjọba náwó kíta díẹ̀ wá ní tí wọ́n rà títọ́jú ló lè gbé lẹ̀ ẹ̀ mọ́ tó ti wá ní January 1 kan lọ́wọ́ àti January kan lọ́wọ́ pé màálù ni níjọ́ sẹ̀ wá ní ₦100 ní kìlì kọ̀ọ̀kan tí àdúgbò mọ̀wó débẹ̀ rọ́bà mọ́lú lò nígbà ó de kó tó bá pẹ́lẹ́ yìí ló dé ní. Tomato ó de masala kó tó ní tomato rà màmá tí ó sì tó ta fún ọ̀gán ó ti di kádùkọ̀ tó ti di lọ sí ọjà wa àwọn tí wọ́n dé mọ́lẹ́ yọ̀bà gbé àwọn ọmọ tọ́jú ọmọ bíráìbù wọn lójú ọ̀nà tó tó dé masala àti bíráìbù àti owó tọ́lá gbogbo ẹ̀ lọ́sàn pọ̀ lọ́ba kan kò òun tomato rẹ̀ ní ẹ wò fẹ́ kí alábẹ́ sọ lórí adílé yìí ìtọ́jú lọ́lọ́run ti fún wa á lè fi wé tẹ̀dá fi lè múra rárá. Ọlọ́ọ̀bá nìkan ní owó àdìjẹ ní yù ọlọ́ọ̀bá sọ̀rọ̀ ọ̀sájẹ́ gbogbo ẹ̀dá.
Ọlọ́ba sọ pé ẹ̀hẹ́ qul huwa Allahu huwal ghaniyyù wa antumul fuqara. Ọlọ́run bá ní ọba tó rọrọ̀ tálákàlà wa olùsìníà tàbí bùkátà sọ̀rọ̀ àti sàlẹ̀ owó oríṣiríṣi mẹ́yẹ. Ẹlẹ́ẹ̀kejìlá ńlá fi ẹlẹ́ẹ̀kẹtàlá sọ́ọ̀rì ńlá fi fèsì fún àkídà òlùlíyà àwọn tí wọ́n nígbàgbọ́ pé Ọlọ́run ti sọ̀kalẹ̀ sínú ẹ̀dá wọn ti lẹ̀ pọ̀, tó bá ti ń rọ́ lọ́run, tó bá ti ń rí yàn Ọlọ́run náà lórí, tó bá rí ẹ̀dá Ọlọ́run náà lórí, tó bá fẹ́ rọ́ lọ́run kéré dé yàn. Àwọn kan tó fi nù ọ̀dẹ̀ wa gbọ́wọ́ ọwọ́ káyọ̀ ọ̀rọ̀ lọ́run irọ́ ni tọ̀tọ̀lọ́ nǹkan tó rìn, ṣùgbọ́n ọgbà ìròyìn kírò bí tó bá ti ń rẹ̀ dá kan Ọlọ́run náà lórí. Tọ́ọ̀ bá ti gbà bẹ́ẹ̀ kò lè wà sọ́là ọkàn pẹ̀lú ọ̀káyíwá yìí. Ṣùgbọ́n náà ní àwọn èèyàn míì náà ti aláwọn tẹ̀sí ànábì Ìsá alẹ́ sàrà sọ̀tàrà tí wọ́n lò náà tó lọ́lọ́ wọ́n tún pè ní jíjẹ ọlọ́ wọ́n tún wá pa tó pè lọ́mọ ọlọ́. Ṣàìwé àwọn àgbàgbọ́ àkídà tí ọ̀dà ni àìnígbàgbọ́ tó Rabbil alamin náà lọ́fà. Tòlópé ń bọ̀ Ọlọ́run ní AlhamduliLlahi rabbil alamin. Ẹ̀yìn ẹ̀tọ́ ọ̀tọ́lọ́ ni olùtọ́jú gbogbo ẹ̀dá. Adẹ́wípé ẹ̀ǹtí ń ṣètọ́jú ọ̀tọ̀, ẹ̀ǹtí ń tọ́jú ọ̀tọ̀ ni. Bó làwọn àti lẹ́mẹ́jẹ̀jì pọ̀ táàtù wọn àgbẹ̀ ti di nǹkan kan náà. Tani àwọn tọ́jú ara wọn? Tani wọn máa tọ́jú? Ọ̀rọ̀ kọ́rọ̀ tí ọba aláàkẹ́ ìwọ̀n ni àìnígbàgbọ́ tí wọ́n bìrà á làmì náà. Ẹlẹ́ẹ̀kẹrìnlá láti ṣe ìtìbáàtú nínú tọ́lọ̀ fi tọ́jú ẹ̀dá ó ní ẹ̀nẹ́bí wọn tó máa àwọn ànábì Ọlọ́run wa. Ẹ wá lọ àwọn èèyàn kó nínú òkun lọ sí inú gbàgbọ́ òdo tó jẹ́ sí ìmọ̀lẹ̀. Nígbà àwọn ànábì Ọlọ́run kò sí àwọn tí wọ́n ti fún ànábì Ọlọ́run náà làwọn àfa. Àwọn àfa nílẹ̀ Yorùbá àti wá yí fúlẹ̀kì ẹ̀ ṣe pé afẹ́ náà mọ́tò mẹ́ mọ́ dáadáa. Àwọn àfa àti wà lójú ọ̀nà àwọn ànábì Ọlọ́run ni o. Kì í ṣe gbogbo tí Yorùbá pè láàfà náà làáfà o. Wọ́n bá ti mọ adìẹ dú o ti dàáfà àtúntò bá jọ ọmọ ọdún 7 àbá làbájá wọn mọ̀ pé àbògbé láwàdì orí o ti dàáfà náà. Àbá mi náà ti ń bẹ tọ́jú pé ẹni tí ọ̀fà gan ọbẹ̀ ta rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Àfa àti ìkọ́rọ̀ lọ́nà kọ́lọ̀ wà mẹ́. So àwọn àfa àti ẹ̀ ń tẹ̀lé ti Ọlọ́run là ń wí. Ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún onáà ní pé Rabbil alamin ó túmọ̀ sí Ọlọ́run ọba tọ́ńtọ́jú gbogbo ẹ̀dá ó ní mímọ̀ ni ọ̀jọ̀gbọ́n ni. Ìtumọ̀ ọ̀jọ̀gbọ́n ni pé ẹni tí máa ń ṣe nǹkan ní ìbámu sí bó ṣe tọ́ sí lásìkò, ní ìgbà, láàyè àti ní mímọ̀. Tọ́ba ti ojú wa tó tó bí ẹ̀sẹ̀ báyìí ká gbé sójú ẹ̀rù tó lè ṣe olórí ní àti ẹgbẹ́ òní rí náà tó tó bí ẹ̀sẹ̀ báyìí ní àyè wáyé wa. Ṣùgbọ́n bó ṣe gbé ká o, ó túmọ̀ sí àlìmú àti ọba ọ̀jọ̀gbọ́n yìí. Ẹ wà wọ sánmà kí yóò di láàárọ̀ kùtùkùtù gbogbo pupa lọ kọ́mọ sí kí kankan wọn là òbí yóò ṣe kígbe tó láàárọ̀ kùtù. Bí gbogbo ẹ wá ti dúdú lọ pẹ́ẹ́lí tí ẹ̀ ẹ̀ ń gbẹ̀ngàn ni àwọ̀ tí ó dùn lójú wò lójoojúmọ́ ní gbogbo ìgbà lọ́rọ̀ gbèsè rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì lọ́kàn ẹlẹ́ẹ̀kẹrìndínlógún mò ń ṣe pépè tó pé àsìkò ni o. Òun náà ní wípé Ọlọ́run ọba tọ́jà Rabbil alamin tọ́jà kò ní tọ́jú gbogbo ẹ̀dá ó túmọ̀ sí pé fá ìlú mọ̀kàrà nítòkù ní í ṣe kí ní kí ẹ ká lè àbí nǹkan kan tì àbí nǹkan pọ̀ sí ẹ̀ tó kò sí rárá o. Nǹkan tó bá ti ní pé apọ̀ sí ẹ̀ tó kò ṣe nǹkan àìsọ pé o ṣeun o ìyẹn lè kó ṣeun. Nígbà tó bá ní kọ́ ọmọ ọkọ̀ bọ́ sí ọ̀kọ̀ bọ́ tó wá dé kọ́ jábọ́ rẹ̀. Ọ̀yá wọn bọ̀ lójú mi tí wọ́n á kọ́ lójú rẹ̀ tó wá ti sàn tó wá dé àwọn ṣeun o tó pọ́sibú lè pọ́sibú. Torí kọ́ ọkọ̀ tiẹ̀ dé mi ṣùgbọ́n ọmọ ìtọ́ ọ̀bẹ̀ rárá tó ń lọ ká gbogbo bíi ti àjọṣe tó sì mú abọ́ tó fi fọ̀ tó bá délé tó ń sọ àti wọn lọ bàbá wa ti bá kó a sálà délé ní a ọ̀tá rẹ̀ kò ṣe o. Ẹ̀ńtọ́ bá ti nǹkan wílé ní fúnra ara rẹ̀ láti pé kò ṣe o. Tí mọ́tò bá gbé ọ tó ti ó mọ́tò gbé ọ ó gbowó rẹ̀ ó sì já ọ lẹ́sìn tó yẹ kó já ọ sí ó ní pé wọ́n mọ́tò yìí ọmọ tí ń wo ò ní sọ bẹ́ẹ̀ torí pé kò ní tọ́ yìí ní bá ti bá ti náà ti tí kò yí mẹ́mbẹ́ kọ́ máa rìn tó lókù. Èèyàn ní pé mọ́tò yìí ọmọ tí ń wo wọ́n tó mọ́tò bá gbé ọ tó ṣe dáadáa pẹ̀lú ẹ̀ àbí ògbówó lọ́wọ́ ẹ̀ tó sọ pé ah ẹ dákun ẹ̀ mọ̀ tí ń wo torí pé tó bá wù ó lè ṣe kí ni ó lè gbowó lọ́wọ́ ẹ̀ tó bá sì gbé ọ lórí ọ̀kadà rẹ̀ ó lè wà wá wà nígbà tí ọ̀wọ́ pẹ̀lú bàbá ẹ̀mọ̀ tí mo ti ẹ̀ sanwó ẹ̀mọ̀ tí ẹ̀ ṣe ń wò Tó túmọ̀ sí Ọlọ́run ọba Rabbil alamin tí ń darí gbogbo nǹkan tó sì dá kò sí kẹ́ ẹnìkan ló ti ajẹ́pẹ́ tó wù ú ló ṣe o. Ọlọ́run wà rabbuka yakhluqu ma yasha'u wa yakhtar. Ntọ́ba wọ Ọlọ́run ni wọ́n dá lẹ́dà tó ọ̀fin lẹ́tọ̀ọ́ sí ọ̀pẹ́. Ìkẹtàdínlógún òun náà ní pé ńgbà Ọlọ́run ti pé ẹ̀yọ́ Rabbil alamin olóhùn jẹ́ tó ń tọ́jú gbogbo ẹ̀dá pátápátá ajẹ́kọ̀ọ́ lọ bá àtòkọ́ lórí ilé ayé. Fẹ́ẹ̀kì gbogbo ọba tá gbé kí kábíyèsí ń boni wọ́n á wọlé ẹ̀ ìyàwó Buhari tó náwó sálàbí àwọn ìwà ń kọ̀ òjò ọ̀rá láàfin ní aláwọ̀ láàfin ní kíkìlá láàfin náà wà lọ́lẹ̀ ìbá àwọn obìnrin ẹ pè ìwọ ní àwọn onípe yóò bá jẹ́ gẹ́ẹ̀tì kíkì pẹ̀lú ìyàwó pẹ́sidẹ́ntì yóò bá ní nǹkan ó lè pe ìyàwó kọ́kọ́ sọ ọkọ rẹ̀ tọ́lẹ́ bá yí ọtí gbàgbọ́ wájú rẹ̀ lórí. Ọba gẹ́gẹ́ ní bùkátà tẹ́dà tó fẹ́ẹ̀kì gbogbo ẹ̀ ọlọ́ọ̀ni kan lọ́bọ̀ òdodo. Ìkejìdínlógún onáàdìgbẹ́ Rabbil alamin ọdẹ ìsìpadà sí àkídà àwọn Yahudi tí wọ́n máa sọ pé àwọn làwọn lọ́lọ́ Ọlọ́run tó bọ́ àwọn làwọn lọ́lọ́. Ọwọ́ àwọn àkídà wọn, ọwọ́ àwọn tótótó, ọwọ́ àwọn gbogbo nǹkan wọn débi wípé ọmọ tí Yahudi ọkùnrin àtòbìnrin bá bí ọwọ́ àtẹ́kí àlọ́dọ̀ lè tọ́ ẹ pé kìí ti Yahudi rárá àbí Yahudi jẹ́ kan ní òbí rẹ̀. Ọlọ́wọ́ á ní ẹ̀yin mùsùlùmí ntí kẹ́ni ọmọ mi ní AlhamduliLlahi rabbil alamin. Ẹ̀yìn ẹ̀tọ́ tọ́lọ́ ni ó ń tọ́jú gbogbo ẹ̀dá kọ̀tẹ́nìkan yẹn rí. Wa qul AlhamduliLlahi alladhi lam yattakhidh walada wa lam yakun lahu waliyyun wa lam yakun lahu sharikun fil mulk wa lam yakun lahu waliyyun minadh-dhulli wa kabbirhu takbira. Ọlọ́ni wa qul Alhamdulillah ntọ́lọ̀ bẹ̀rẹ̀ ayàwó àmì ẹ máa sọ pé Ọlọ́run ọpẹ́ ní fún ẹ̀yìn ní fún ọlẹ́tọ̀ ká máa dúpẹ́ lọ́dọ̀ ẹ̀. Kí ni díẹ̀ tó yẹ ká máa dúpẹ́ lọ́dọ̀ ẹ̀? Alẹ́ ìlànà yẹn ṣe ń di wàlàdà tí ọ̀mẹ́ni kankan lọ́mọ ó sì máa fowó bímọ kò tó wá múyàn lọ́mọ. Torí báwọn àti ńgbà tá a fún lọ́nà òbí mọ wọ́n ní àyànfẹ́ ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo wọ́n tó lọ tún yàn àyànfẹ́. Ẹ kọ́kọ́ ẹni fọlọ́ tí ọ̀yẹ́ nìkan fẹ́ tọ́ba jẹ́ pé ẹ ọmọ ẹnìkan lọ́mọ ẹni gbogbo orí ilé ayé bàbá àyàbọ̀ ọ̀dọ̀ ìyàwó ní ìbàtí àbẹ́rẹ́ pé bí ìyàbọ̀ ti dáwó padà náà bàbá rẹ̀ dáwó padà yìí. Gbogbo orí ilé ayé ọ̀dọ̀ rẹ̀ ló fi sí ọ̀gbẹ́ ẹ̀ tọ́mọ wa ni ọjọ́ ọmọ rúlu gbogbo yòókù tí yìí náà bá bímọ yóò tó pààtì ẹ̀ àwọn yòókù ọmọ jìyà. Ọlọ́ni AlhamduliLlahi wa qul AlhamduliLlahi alladhi lam yattakhidh walada. Allahu akbar. Sọ pé Alhamdulillah ọpẹ́ ní fọlọ́ ọba tí ọmọ ẹnì kankan lọ́mọ. Bọ́lá ń ti dáadáa fún Yahudi bẹ́ẹ̀ náà ní ti dáadáa fún gbogbo ẹ̀dá yòókù náà. Ẹlẹ́ẹ̀kọkànlélógún òun náà ní pé ọlá tí ń bẹ ń bi gbólóhùn Rabbil alamin. Ibn Atiyya àgbà wà ló tẹ̀sí rẹ̀ náà apá kan sálà ó nígbà tí yẹn bá mọ ìtumọ̀ Rabbil alamin náà dáadáa bí ìgbà tó tẹ̀tẹ̀ mọ thuluthai al-Qur'an bí ìgbà tó mọ ìdá méjì nínú mẹ́ta sí bẹ́ẹ̀ lọ Qur'an. Adébẹ́tà bá kó Qur'an mẹ́ta 2/3 rẹ̀ ọ̀n bọ̀ lórí Rabbil alamin. Ńlọrọ̀ fi pọ̀ lórí Fatiha. Ayé àbẹ́nu Qur'an àgbẹ̀ fún bọ́lọ́ ní àwa la sọ sábò mọ̀tá nínú wà mẹ́sàn-án sọ́lá ayé àméje bẹ́ẹ̀ máa pa àti wọ́n á sọ Qur'an làbí wọn kalẹ̀ fún ọ. Apá kan fún àwọn afá sọ pé Fatiha gbó lọ́tọ̀, Qur'an gbó lọ́tọ̀. Qur'an wa bẹ̀rẹ̀ láti sọ́rọ́ tó bá kọ́ra dì náà, Fatiha náà wà gbó lọ́tọ̀. Ọlọ́run wa sọ fún àdúgbò lọ́wọ́ rẹ̀. Kì í túmọ̀ sí pé ntó dido ọ̀nbẹ́nu Qur'an ọ̀nbẹ́nu sọ́rọ́ Fatiha tẹ́ ẹ̀ lé rí nínú tọ́yẹ kékeré tó kó nínú Qur'an oríṣiríṣi ayé àlẹ́ ẹ̀ka lọ́pọ̀ ẹ̀tọ́ wà ní túmọ̀ sí ìbẹ̀nu Fatiha. Ogún rẹ̀ òun náà ní pé Rabbil alamin náà onímọ̀fáàkù sọ̀rí ti bẹ́ẹ̀ náà mùsùlùmí àbẹ́rẹ́ yìí nílò òfin yà láàrin àwọn àtàwọn tí ìṣẹ̀lẹ̀ ní Islam o Rabbil alamin ni o. Rabbil alamin náà ní ibi tá a ti jọ dáyàtọ̀ ibi tí tàwíìdì mẹ́tẹ̀ẹ̀ta dúró sí yẹn pé ọlọ́mọ bá tuntun nìkan tuntun lọ́yẹ ká máa lọ́lẹ́tọ̀ọ́ sí ọtí Òní ṣètò gbogbo àlámọ̀ gbogbo ẹ̀dá. Ó sì ní àwọn kọ́kọ́ lọ́wọ́ àti ẹ̀rẹ̀ lọ́wọ́ àti gbẹ́mbẹ̀ ká ti kó sínú Rabbil alamin. Ẹ̀ tí ọba ti gbà àjọ sí lójú ọ̀nà kan náà. Ẹlẹ́ẹ̀kọkànlélógún òun náà ní pé Rabbil alamin ta tún fún wa ọlọ́ọ̀bá tó sọ gbogbo ẹ̀dá lórí ọ̀nà náà. Àlàmì mi wá kò tí òkè rọ́bù pẹ̀lú ẹ̀ nínú Kùránì tí ń túmọ̀ sí yòó náà. Èmi wá tó ṣe pé apá kan nínú ẹ̀dá ní túmọ̀ sí. Kẹ́ máa tó mo ti wá tẹ̀sí gbogbo àlàmì náà nínú gbogbo ẹ̀dá lórí ọ̀nà rárá o. Ọlọ́run tó pa àwọn Yahudi ìpè ẹrẹ́ tí òun Ọlọ́run ló ń gbé lọ́lá ju àwọn àlàmì lọ yẹn káwọn fi ń jọ ń lùgbà pọ̀. Kò túmọ̀ sí wọn á gbogbo ẹ̀dá lọ o. Tó bẹ́ẹ̀ náà ni àwọn àyè míì tá a ti túmọ̀ rẹ̀ tá a ti kà lọ tó jẹ́ 24 tá a ti kà lọ́kọ̀ọ̀kan. 23 abẹ́ ẹ̀kọ́ ni àbí 22 ni 22 sorry. Òun náà ní pé nígbà tá a sọ pé alihamudulilayi rabbil alamin gbogbo ẹ̀ pátá ẹ̀tọ́ sọlọ́ ní Ọlọ́run tó dá gbogbo ẹ̀dá tó tọ́jú gbogbo ẹ̀dá lónìí ọ̀nà náà. Ntọ́lọ́ fi ń tọ́jú wa ọ̀ṣáájú kó tó dá wa. Abẹ́ ẹ̀kọ́ ni ayé ni sánmà ní ilẹ̀ ní omi ní igi ní gbogbo ẹ̀ ọ̀ṣáájú wa. Ajẹ́ wípé ọpọlọ táàbì tètè mọ̀kọ́lọ́ tọ́jú ọlẹ́tọ̀ sí ọpẹ́ ń lọ ṣáájú kí òfin Ọlọ́run tó jẹ́ sẹ̀rí àkókò wá wa. Ajẹ́pẹ́ alẹ́ sàǹfààní tọ́pọ̀ látara nǹkan tí ń bẹ́lẹ̀ bá àbá tiẹ̀ tí mòfin Ọlọ́run. Ṣùgbọ́n tó fi Ọlọ́run bá ti dé tó bá di ilé ẹ̀ máa ń lò ó àti tó ń gbàdá là nílò. Ẹlẹ́ẹ̀kẹta lé ní ogún. Òun náà ní wípé Ọlọ́run bá lẹ́tọ̀ọ́ sí ọpẹ́ pẹ̀lú Rabbil alamin tó wú yẹn. Ó túmọ̀ sí pé gbogbo oore tó bá ṣẹlẹ̀ sí wa ká mọ̀ pé látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá o. Tọ́lọ́ ń bá gbégbá ọ̀nà ọ̀dọ̀ ẹnìkan mọ̀ wípé Ọlọ́run fẹ́ ṣe fún ọ ni o. Tọ́ba jẹ́ pé wàhálà kan ló ṣe owó kan lọ náà ọgbọ́n kan lọ dá tó o kiri mọ̀ pé Ọlọ́run fẹ́ ṣe fún ọ ni o. Mọ̀ rò pé ọgbọ́n rẹ lọ́jọ́ àìmọye ńtọ́lọ́gbọ́n jù ọ lọ tí ò rí nǹkan wo. Àìmọye ńtọ́ náwó lórí tí wọn náà náwó sí wọn tó tún náà tó ju jẹ lọ tọwọ́ rẹ ọ̀tẹ́ o. Ó túmọ̀ sí pé fàmà bí kò mi wà má bí kò mi ní má ti ń fa mi náà wá. Oore tọ́lọ́ ń bá ti fún ọ tètè mọ̀ yìí pé Ọlọ́run ló ṣe kò sì mọ̀ nípa ọ̀dọ̀ ọ̀rọ̀. Àwa bọ́ síbi ẹlẹ́ẹ̀kẹ́lò ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dọ́gbọ̀n ipe tọ́lọ́ ń bá wá sóore tú ẹ̀dá mi kò sí ìwọ bí kò sọ pé ẹ̀sìn wò Ọlọ́run kan ilé sàn rẹ̀. Ṣùgbọ́n nínú ẹ̀mí rẹ̀ ó mọ̀ pé Ọlọ́run ló ṣe nǹkan ọkàn gbégbá ọ̀dọ̀ lágbájá yẹn. Tọ́ba wa fẹ́ sọ pé ẹsẹ̀ ń wo Ọlọ́run fẹ́ lẹ́sàn rẹ̀ o mọ̀jẹ̀ wà lọ wá pọ̀ ju bí ọ̀rọ̀ tó lò torí pé Ọlọ́run ní atọ́da gbogbo wa tí tọ́jú gbogbo wa gbólóhùn méjì náà lóní àmọ́ wí alihamudulilá. Ńgbọ́ bá rí Mr. Gọ́vnọ̀ nítorí kọ́ńtàkì tó gbà lọ́dọ̀ rẹ̀ àbí torí iṣẹ́ tó ṣe fún ọ kọ́ wá bẹ̀rẹ̀ kó tó jókòó kọ́ wá máa ń yìn mẹ́sàn-án mẹ́wàá ọmọ tí wọn alihamudulilayi rabbil alamin náà yẹn. Kí ló wá fẹ́ ti bọ́lọ̀ sẹ́kọ̀ọ́ nǹkan lọ́dá Mr. Gọ́vnọ̀ òun náà ló ti fi rọrùn tó fi di mọ̀ bá tó ti di ọ. Òun ti fẹ́ dágbére bá yẹ lójú olójú gbà ó ní pẹ̀lú gbogbo tó kó jọ. So Ọlọ́run tó nífẹ̀ẹ́ ni ọdúpẹ́ fún tọba wá tí òun náà ẹsẹ̀ wo wọ́n jẹ́ ọ̀pọ̀ jù. Ìkẹrìndínlógún ìkẹrìndínlọ́gbọ̀n òun náà ní èyí tí àparí lónìí ta pé àwọn tí wọ́n bá ti tako Rabbil Alamin oríṣi ìran ìyẹn ni wọ́n ẹ̀dá ni wọ́n ìyẹn ni wọ́n. So tọ́yẹ pé àwọn ẹ̀yìn wọ́n ti tètè rí yẹn nítorí pé wọ́n tako Rabbil Alamin wọ́n ti tako tawhid ìmọ̀lọ́lọ́kan ètò àgọ́ àparí rẹ̀ òun náà ní níta àtọ́ yìí pé ìbámu tó ga ló wà lábẹ́ Rabbil Alamin tó wà nínú bẹ̀rẹ̀ Suratul Fatiha àti sura tó lọ́ọ̀ fi parí Qur'an. Ọlọ́dà kó Rabbil Alamin nínú Suratul Fatiha yẹn tó ní olùtọ́jú gbogbo ẹ̀dá lórí ọ̀ràn nínú ti náà ọwọ́ àsọ ìkan ìran kan nínú àwọn ẹ̀dá yẹn oná lè yàn. Lẹ́yìn ìgbà náà ìtọ́nà fi ń tọ́jú ẹ̀dá ọ̀pọ̀ ó tó wá sọ nínú ẹ̀ fún àwọn sùúrù náà. Àwọn abúlé ṣẹ̀tọ́ láàbò ní ìwọ̀n Ọlọ́run dáàbò bò wá lórí kọ́lọ̀ dáàbò wọn ti dáàbò fún wa. Wọlé àti tòlọ́ náà nù rẹ̀. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به. واعف عنا واغفر لنا وارحمنا. أنت مولانا فانصرنا على القوم الكافرين.